Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Èmi náà ni mo ṣe sàlámù àlékún gbogbo ọmọ wọn Nàìjíríà. Alpha, ṣé gbogbo yín lẹ ti níná? Gbogbo yín pátápátá tẹ pariwo wọn Nàìjíríà, ṣé ti níná? Because bàbá Tinubu ṣe bẹbẹ o. Hey! A sọ fún yín tó o, aláwọn people yóò torí yín lọ síbẹ̀. Ẹlẹ́nu wa rùn ká gbẹnu sàn. Báwo wá ní í sìn? Àwa tẹ́ni ká gbẹnu sàn, ẹnu wa rùn. Ọ̀pọ̀lọpọ̀ wa, 24 hours light kò ṣẹ́jú. Látọdún tí mo ti dé Canada, iná ò lọ rí o. A seconds, a seconds, iná ò lọ o. Bàbá Tinubu tí gbogbo yín fẹ́ kúlé lórí iṣẹ́ tí bọ́jẹ̀tì tí bàbá gbé síta, wúù, it shock me. Bàbá Tinubu tó jẹ́ pé gbà tó ń bọ̀, wọ́n promise yín ní heaven and earth. Wọ́n làwọn ń ṣe this, àwọn ṣe that, àwọn ṣe that. Wọ́n ní ká bẹ̀rẹ̀ látòrí iná. Wọ́n ní gbogbo yín lẹ máa níná. Nígbà bàbá Tinubu tún débẹ̀, ọdún kelóore inú oṣù yìí ló máa ṣẹ̀ṣẹ̀ pé 2 years tí bàbá Tinubu débẹ̀. This is the month of celebration for President Bola Ahmed Tinubu àti gbogbo ẹ̀yin fail people tẹ́ tẹ̀lé bàbá yẹn, tẹ́ fìyà jẹra yín. Ó máa pé 2 years nínú oṣù tó bá di on the 28, 28, 29, á pé 2 years. Nígbà tí bàbá Tinubu débẹ̀, bàbá Tinubu sọ wípé tí àwọn bá ti kọ̀ ọ́ láti ṣe iná fún yín, wípé tó bá ti di 2027, kẹ́ má ṣe kíni, kẹ́ má dìbò fáwọn. Bàbá Tinubu ní by all means, àwọn ò fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ cause, gbogbo yín máa níná. Ṣùgbọ́n wá ṣe ní láàánú pé wá padà di ẹ̀là ojú kan. Ẹ bá mi ṣe Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Ẹ máa bá mi kọ sí comment section, no going back, no going back ní ọ̀rọ̀ Yorùbá Nation. The only solution sí problem tó wà lẹ̀, the only ọ̀nà àbáyọ, the only abẹ́rẹ́ and dosage, àbí dose lẹ́ ń pè ẹ́, gbogbo ẹ̀ gbogbo, àti capsule àti pill àti pìlà àti pópópópó tó lè yí ní ogun tó wà lẹ̀ Nàìjíríà, òun ní ká gba Yorùbá Nation. Ẹ gbọ́, òun ní ká gba Yorùbá Nation o. Bàbá Tinubu tó sọ fún yín wípé àwọn máa ṣe náà fún yín, ṣe ti rí bill tí bàbá gbé síta? Bàbá ti jẹjọ́ ẹ̀yin tẹ̀tẹ̀lé wọn. Ẹ̀ láre, it shock me, ó wọ body. Yorùbá Nation, no going back. Bàbá Tinubu tó ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, nǹkan tó bá máa cause àwọn ló máa cause àwọn. Àwọn máa make sure wípé àwọn ṣe iná, iná wà ní Nàìjíríà, everything lọ déédéé. Ìgbádà ìkòkò bàbá ṣàṣùn. Bàbá Tinubu ló wá di ẹni tó láwọn fi 10 billion àwọn fi ṣe iná sínú yàrá àwọn l'Aso Rock táwọn máa lò. 10 billion wọ́n lọ fi ra solar. Wọ́n ní ojú tó bá máa bá ní kalẹ̀ kò ní tàárọ̀ ṣe pé ọmọ Yorùbá. Àwa kékékéké aṣàlọ̀ṣàlọ̀ wípé bàbá Tinubu tí gbogbo yìí gbẹ̀mí lé, ẹlòmíì during that election, ẹlòmíì fẹ́ lè kú nítorí ti Tinubu. Tó bá jẹ́ pé gbà tí wọ́n máa announce winner, kọ́ máa announce Tinubu ni, ẹlòmíì á kú, ẹlòmíì máa gbé ẹ̀mí mì, ẹ̀mí ẹlòmíì máa jábọ́, ẹlòmíì á para ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n kàn lọ announce wípé Tinubu ò wọlé, òkú á sùn. Tinubu tó wá wọlé, kí ló wá dà fún yín? Tinubu ti wá padà jojú ayé. Tinubu ti gbé yín ní gógó, gbé yín handicap. Gbogbo ohun tí Tinubu làwọn máa ṣe from A to Z, kò sí tó ṣe. Ìdí nìyí tí gbogbo ẹ̀yin èèyàn fi lè tẹ́ fi nídàá ti padà wá sílé. Ibi tó yẹ kí iye everybody ti ṣí nìyí wípé yes, ní ìkórí tata dé yìí, àfi kó ní kálukú lọ nílò ẹ̀kọ́ lọ́mú gbé ọmú ìyá ẹ̀, kó ní kálukú dá dúró. Ohun rere kankan kò lè ti orílẹ̀-èdè Nàìjíríà jáde. Bó ṣe máa máa continue àti fail yín nìyẹn. Ibi tí ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀rù yín ti wá bà mí ni wípé Tinubu tẹ̀yìn fẹ́ kúlé lórí, Tinubu ló ń ṣe dáadáa fún wọn nílẹ̀ Yíbò ẹ̀, nílẹ̀ Haúsá, wọ́n dẹ̀ fi Tinubu ṣẹlẹ́yà níbẹ̀. Ẹ̀yin dẹ̀ ń jìyà, ẹ̀dẹ̀ tó ń pèsè ẹ̀.
Ẹ wo ibi tí ẹ̀rù Ọlọ́run ti bà mí lára ẹ̀yà tí wọ́n pè ní Yorùbá. Màá fi fídíò kan wọ̀nyí kẹ́ wo bí Tinubu ṣe ṣe ẹlẹ́yà ní Katsina. Wọ́n yẹ̀yẹ́, wọ́n wọ́ Tinubu tugugugugu. Tinubu ṣe ẹ̀sìn burúkú ní ilẹ̀ Haúsá. Màá fi fídíò yẹn wọ̀nyí. Màá tún wá fún yín ní fídíò tó fi promise yín wípé òun máa ṣe ná fún yín. Tóun ò bá ti ṣe ná fún yín, má jẹ́ kóun lọ ní second term. Ẹni tó promise wípé òun máa ṣe iná, ṣé ojú òtí ìjọba Nàìjíríà ni? Ibi tẹ́ máa ti mọ̀ wípé game kan ṣoṣo làwọn people play fún wa láti àìmọye ọdún, tí àwọn èèyàn dẹ̀ ṣe kiri tó dẹ̀ fall sínú trap game yẹn. One game. Èèyàn tó lòun máa sọ òkè dílẹ̀, òun máa ṣe ná fún yín, ó lè announce wípé nínú bọ́jẹ̀tì Nàìjíríà, wọ́n fi ₦10 billion, wọ́n fi ṣe solar sí Aso Rock. Ẹ jọ, àwa mẹ̀kúnnù kan, kí ni kó ṣẹlẹ̀ sí wa? Ohun tó lè mú a whole president, ẹ̀yin èèyàn, a whole president, mi ò gbọ́rọ̀ ẹ̀rí. Ó yẹ kí wọ́n bá wọn gbé sí Google, kan gbé sí gbogbo ibi tí àjọ àgbáyé máa ti rí, kí wọ́n lè mọ how useless táwọn olórí Nàìjíríà jẹ́, kó lè mọ, ah, èdè wo ni mo lè lò fáwọn people iná, kó lè mọ irú èèyàn burúkú, ìka èèyàn tí àwọn people yìí jẹ́. Odidi president of the nation, ó fi ₦10 billion ṣe solar. Kí ló ṣẹlẹ̀ sí electricity wọn? Kí ló ṣe power wọn? Wọn ò tún lè ṣe iná sí Aso Rock. Ṣé àwọn tí wọn ò ṣe iná sí Aso Rock, owó èmi àti yín, òógùn èmi àti yín, ìyà èmi àti yín, president tó lòun ti ní owó, òun ti lọ́lá, òun ti ní ipò, tí ìyàwó ẹ̀ bọ́ síta, tí ìyàwó ẹ̀ pé gbogbo Nigerian youth ní lazy youth, tó ní kẹ́ lọ́ọ́ máa gbin ẹ̀fọ́, kẹ́ lọ́ọ́ máa gbin ata, tí wọ́n sì mọ̀ pé ogun Fúlàní ń bá yín jà, Fúlàní ò jẹ́ kárí mú mi, wọ́n mọ̀ pé à ń fèsì battle Fúlàní burúkú burúkú. Ìyàwó ẹ̀ ní lídé lílọ táwọn ń lọ yìí, àwọn máa ṣe this, àwọn máa ṣe that fún yín. Ẹ jẹ́ ká máa bá yín gbé gbogbo àwọn videos tó fi promise yín wà, kẹ́ lè mọ̀ wípé ẹ ti wọ one chance. The more you remain one Nigeria, the more you continue to suffer. The more you remain one Nigeria, the more you continue to suffer. There is nothing like one Nigeria. One Nigeria is a scam. One Nigeria is adójútini. One Nigeria is abaniláyéjẹ́. One Nigeria is afẹ́bípani. One Nigeria is àfàkókò ògo ẹni, ayé ẹni ṣòfò dànù ní one Nigeria. Odidi president of the nation, this very young man tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ president ní Burkina Faso, kò gbọ́dọ̀ bọ́ síta kó wá give estimate. Ká má wá sọ èèwọ̀ giant of Africa. Giant of Africa ti di giant of sufferness, giant of madness, giant of scam. Òun ní Nàìjíríà dà sí. Bọ̀bọ́ yẹ kò gbọ́dọ̀ bọ́ síta kó sọ wípé òun fi 1 billion fi ṣe iná sí president office, sí Aso Rock òun. Ká má wá sọ èèwọ̀ giant of Africa president. Ẹ jẹ́ kí bá yí fáwọn fídíò ní volume ká jọ gbọ́. Yorùbá nation, no going back. Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká gbárùkù tí tó wà lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè lọ́tún lọ́sì fún rally, ojú òní tì yín. Ẹ rí pé mo kàn ń direct gbogbo yín ni. Ó yá, ẹ máa lọ bí báyìí, ẹ lọ pè wọ́n bí báyìí, ẹ lọ pè lágbájá, ẹ lọ pè lágbájá. Ojú òní tì yín. Yes, I can see the spirit in my people pé yes, àwọn èèyàn wá ti ready. Gbogbo àwa tá a máa jáde, ẹ má jẹ́ kójú kó ti àwọn tí wọ́n kó owó sílẹ̀. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. This is the time. A lè má bá báyìí lọ, a lè má bá báyìí lọ. Kò sí kankan ní Nàìjà, kò sí kòrò. Tẹ́ bá gbọ́ kòrò fún òṣàdó, òun lọ́rọ̀ Nàìjíríà. Èèwọ̀ president of the nation bẹ́ẹ̀ dẹ̀ ló ń ṣe ẹ̀ sí kiri ní Katsina. Ẹ jẹ́ kí sáré fún fídíò ní volume, ká sáré jọ gbọ́. Ẹ jẹ́ àjọ gbọ́, ẹ jẹ́ àjọ gbọ́. Ẹ I can't stop laughing lọ́wọ́ Very Dark Man. Yo.
All right, so the news says the State House has allocated the sum of 10 billion naira in the 2025 approved budget for the installation of solar mini grid at the presidential villa. Before I say anything, let's quickly watch this video.
Oh yeah.
Whichever way, by all means necessary.
You must have electricity.
Lórí wa.
And you will not pay for estimated bill anymore.
Àwọn wèrè.
A promise made will be a promise kept. If I can't keep the promise and I come back for second term, don't vote for me. That's the truth.
Person wey talk say whichever way by all means necessary, you must have electricity, don go buy solar with 10 billion.
No be juju be that? Hey! No be juju be that? Very Dark Man ò ní pa mí. Ohun tó ṣe ń lé bọ̀bọ̀ ìkiri nìyẹn tó ṣe fẹ́ pa.
APC will never cease to amaze me. See this Tinubu regime, they no go cease, they don't get shame.
Nítorí òtítọ́ tó ń sọ.
Like, they have no shame, bro. Whichever way, by all means necessary, you must have electricity and you will not pay. You don't go buy solar now to power presidential villa. No shame. No shame. You know the shameless thing that this government do, especially the presidency, is to leave Nigeria. I always sit down to understand why the president must do this. You go leave Nigeria, go outside country, go treat yourself. Do you know it will make more sense if they say President Bola Ahmed Tinubu flew in his doctors to Nigeria to come and treat him, than when they say the president is going to France or any other part of the world to go and treat himself? It's an embarrassment to Nigeria.
Big embarrassment.
Meanwhile, Nigerian doctors are leaving Nigeria every day to go and become best doctors in England, to go and become best doctors in America. If American doctors decide to live outside country today, say they won't go, the medical institution for the US and the UK will collapse. And our own president, they go outside. You know why? Because there's no welfare for doctors. There's no welfare for them. So anytime I see news say the president is leaving Nigeria, I always ask myself, like, does these people don't have shame? A whole country like Nigeria, bro. Anyways, let's go back to light. So what encouragement are you giving to the people if you as a president don't use 10 billion naira, bro, take buy solar? Where are you people buying the solar from? Who is supplying you people this solar? Do you understand? I want to challenge you people now. Don't give me 10 billion. 10 billion is too much. I will bring solar for you. I will do it for, give us 5 billion. Give me 5 billion. Hold me like this, we go sign agreement. Let me do solar. I don't talk billionaire. 10 billion to put solar for presidential villa. Now, if you want roof, maybe you want even roof your Abuja safe. Maybe you want roof your Abuja. 10 billion to do solar.
Solar.
That's even a shit. They don't get you want to think this matter different Shit.
Billion. Not million.
This way promise.
Shock me.
Anyways, you heard what he said, that if he does not give us electricity in 3 years, I mean in his first year, that we should not vote him for 2027. So this one is, it will automatically scatter his bid. So just in case I start to the campaign against President Bola Ahmed Tinubu, it's not coming from a place of campaign or partisan or political this thing, no. It is coming from a point of what he said. It is a promise. He said, if he does not give us power in the next years, when he's in power, that we should not vote him again in 2027. So we'll go follow what he talk. May God help us. We don't learn and we don't learn
Amen. Ìdí tó ṣe fẹ́ pa Very Dark Man òun lẹ ti gbọ́ yẹn. Olótìtọ́ ìlú òun lọ̀tá ìlú. Gbogbo ohun tó ṣe ń wá gbogbo ọ̀nà láti gbé Very Dark Man nìyẹn o. Wọ́n ti mọ̀ pé bọ̀bọ̀ yìí ó ti di voice for the voiceless. Gbogbo ìlú ti gba tiẹ̀, ó dẹ̀ ní crowd lẹ́yìn. Tó bá di 2027, tó bá ní wọn ò gbọ́dọ̀ dìbò fún Tinubu, kò sẹ́ni máa dìbò fún Tinubu. Tẹ bá ń gbọ́ voice tó rìn tó mìlú tìtìtìtìtì tó rìn káàkiri àgbáláyé, òun ni Very Dark Man. Ìjọ wo ni Donald Trump débẹ̀ ó recognize Very Dark Man? Ibẹ̀ yẹn wá kọ́ là ń lọ. Bàbá tó promise yín, ẹ rí.
Pé gbogbo ẹ̀yin tí Tinubu promise báyìí, tí yín ti bá yín, tí yín ti bá yín láti pàṣẹ àìgbọràn. Gbogbo èyí tí Tinubu promise wípé by all means, gbogbo ohun tó bá máa gbà, wọ́n máa fún ọ, wọ́n máa ṣe náà fún yín. Wọn ò máa rí náà ṣe fún yín. Wọ́n ní ẹni máa sọ crazy bill mọ́. Ṣé ìsọyẹ bill tí ìyá mi ṣe sọ Nàìjíríà? Tó bá sọ fún mi lóṣù báyìí pé tó bill báyìí, iye báyìí lọ gbé wá báyìí, màá ní ó bá tán. Èmi tí mo wà ní Canada gan, tí mo ń lo náà 24 hours, mi ò sanwó tó tó yẹ. Ká má wá sáwọn tó jẹ́ wípé in a week, wọ́n lè má níná jẹ̀ kan lọ, wọ́n lè má níná ju ẹ̀kan lọ. Agídí ló fi ń loná lẹ́ẹ̀mejì lọ́sẹ̀. Ṣé àwọn olórí tẹ fẹ́ gbára lé nì? Ṣé àwọn olórí tẹ̀yìn èèyàn fẹ́ rì láì nílé nì? Tó bá tún wá di 2027, wọ́n á tún gba yín sọ̀tún, gba yín sósì, wọ́n á tún finger brain yín, wọ́n á kó sí yín lọ́pọlọ. Ẹ tún lọ dìbò, ẹ lọ dìbò fún ìyà ayérayé tẹ máa jẹ. Ìyà ayérayé tẹ máa jẹ, òun lẹ lọ dìbò fún. Ẹ wo bí Very Dark Man ṣe fi Tinubu ṣẹ̀sín tó fi ṣẹlẹ́yà. Ká tún wá padà báyìí, ẹ jọ, ṣóun ló fi Tinubu ṣẹ̀sín àbí Tinubu fira ìṣẹ̀sín lọ́wọ́ Very Dark Man? Because I know this guy is going to deal with them. Ju gbogbo ẹ lọ́mọ Yorùbá tàtà, kó tó dìgbà yẹn, ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká wà ká jẹ́jẹ́. Ẹ jẹ́ ká ṣe kí ni mo pè é? Ẹ jẹ́ ká wà ká jẹ́jẹ́, ká bá titi wa lọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sí ohun tá à ń mú ní Nàìjíríà. Nàìjíríà ti dójú tì wá, ó ti disappoint wa. Ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Gbogbo ìyà táwọn bàbá Awólọ́wọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ wípé kíyà má jẹ àwọn Yorùbá, kíyà má jẹ àwọn Yorùbá, ìyà tó fi jẹ wá nì. Àwọn bàbá yẹn ti rí ọjọ́ ọ̀la Nàìjíríà pé kò lè sunwọ̀n. Wọ́n ti rí ọjọ́ ọ̀la Nàìjíríà pé ó máa korò ju ewu tewúro lọ. Wọ́n ti rí ọjọ́ ọ̀la Nàìjíríà wípé ìkáwọ́ sórí fẹsẹ̀ jọlẹ̀ sunkún òun ló máa bá dé. Làwọn bàbá yẹn ṣe ń gbìyànjú nígbà ayé wọn wípé ká bọ́ lóko ẹrú. Ṣùgbọ́n ṣe ni láàánú, àwọn Tinubu yìí pẹ̀lú wọ́n pẹ̀lú àwọn ẹlẹ́bọ̀dè tó sọ wá sínú ìgbèkùn títí di àkókò yìí. Ọmọ Yorùbá, ẹ jí. Tinubu tẹ̀yìn ń pọ́nlé, ẹ̀yin èyẹ bá wa ṣí ẹ̀ ṣó yìí, ẹ bá mi pin wọ́n gbọ́ra ẹ. Mo fẹ́ Elédùmarè bẹ̀ yìí. Tinubu ṣe ẹ̀sìn, ó ṣe ẹlẹ́yà ní Katsina, ó ṣe ẹ̀sìn lọ́dọ̀ àwọn Haúsá, wọ́n wọ́ Tinubu turuturutu. Kábíyèsí Elédùmarè, pẹ̀lú gbogbo owó ẹ̀, ẹ̀yin Yorùbá ni wọ́n kó láyà jẹ. Wọ́n ti kó ìran Yorùbá láyà jẹ. Wọ́n wá kó yín láyà jẹ débi wípé agídí lẹlòmíì fi ń báyàwó ẹ̀sùn nínú ilé. Tó bá ti lè rántí ogun Nàìjíríà báyìí, òkú ẹ̀ máa sá wọlé ni. Agídí lẹlòmíì fi ń gbé oúnjẹ ẹ̀kan sí orí tébù. Láti pàṣẹ ibi tí wọ́n kó àwọn èèyàn tí wọ́n láyà jẹ dé, tí wọ́n bà ayé àwọn èèyàn jẹ́ dé, ọ̀pọ̀lọpọ̀ òbí, àwọn ọmọ wọn ti dọmọ lọ́mọ. Àwọn tó wá ń ṣe léyìí fún yín, wọn ò jámọ́ kankan níta. Ẹ̀yin tẹ́ ẹ̀ pọ́n wọn lé, tẹ́ ẹ̀ gbé wọn gẹ̀gẹ̀, tó yẹ kí wọ́n tiẹ̀ máa ní sympathy fún yín, wọn ò máa ní sympathy fún yín. Ọmọ Yorùbá, hey! I can't stop laughing. Wọn ò máa ní sympathy fún yín. Kí ni wọ́n fi yín ṣe? Wọ́n fi yín ṣẹ̀sín, wọ́n fi yín ṣẹlẹ́yà, wọ́n fi yín ṣe ẹ̀sín, wọ́n fi yín ṣẹlẹ́yà, wọ́n fìyà jẹ yín. Àwọn Haúsá gan mọ̀ pé Tinubu òun gangan ló ń fìyà jẹ Yorùbá jù. Àwọn Haúsá mọ̀ wípé gbogbo àwọn olórí ta gbẹ́kẹ̀lé, àwọn olórí ta dédé ilẹ̀ Yorùbá, àwọn gangan lé egi wọ́rọ́kọ́ tí ń dáná rú, àwọn gangan ló ń fi ìyà jẹ wá. Wọ́n dẹ̀ wò wá báyìí, wọ́n dẹ̀ fi wá ṣe yẹ̀yẹ́, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́. Ẹ jẹ́ kí Tinubu kó yọ ní Lagos State, ẹ rí èrò bó ṣe máa kó sí títì. Gbogbo àwọn ìyálọ́jà tó jẹ́ wípé nínú òòrùn ni wọ́n ti ń tajà o, wọ́n á tajà, wọ́n á já ticket, ìmí àdélé lálẹ́ kò lè mú mọ̀tínà tútù àti mílíkì. Ẹ jẹ́ kó gbọ́ pé mọ́tò Tinubu ló bọ̀, ọmọ olódòdó. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jó. Ṣé wọ́n fi ṣe Yorùbá ni? Wọ́n bẹ̀rẹ̀ sí ní jó tìdùnnú tayọ̀. Àwọn Fúlàní dẹ̀ wò yí báyìí pé ah, ẹ̀rí Yorùbá. Ó lédè burúkú kan táwọn Haúsá máa ń lò fún àwọn Yorùbá, mi ò gbọ́dọ̀ lórú ẹ̀ tó wọ́n mọ ọkọ ní mímí ò sọmọ àlè. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ èdè burúkú yẹn pé ẹ wọ ayé wọn. Tinubu táwa pọ́nlé, tá a gbé gẹ̀gẹ̀gẹ̀, ẹ gbójú ayọ̀ sókè, ẹ bá wo fídíò yìí. Màá wá máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn.
Máa wá máa ṣàlàyé ẹ̀ fún yín ní ẹ̀kún kíni, ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ bá ń gbé ojú ayọ̀ sókè kẹ́ lè mọ̀ wípé àwọn táwa ń pọ́nlé. Ẹ jẹ́ slow volume ẹ̀ kí má lọ ní kí ló ti pè copyright. Ẹ wọnú hall tẹ́ ẹ wò yẹn, ìkan nínú àwọn olórí Haúsá ló ń ṣe ìnáwó. President Bola Ahmed Tinubu ti wọlé síbẹ̀. Fídíò tẹ́ ẹ wò yìí, nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mo ṣàlàyé fún yín yẹn o. President Bola Ahmed Tinubu ti wọlé síbẹ̀, wọ́n wá tilẹ̀kùn wípé president wà nínú ilé. Nígbà tí Sultan of Sokoto, àbí kí ló ti pọ́nkọ bàbá yẹn, wọ́n dà pé òun tẹ̀ tún ju Sultani tá a máa ń pariwo yìí lọ. Nígbà tó débẹ̀, òun lẹ́rí tó ń fi kòbókò, wọ́n fi àwọn èèyàn, wọ́n fi ìpájá ilẹ̀kùn yẹn pé wèrè wo ló wà lórí. Ẹ wo, mi ò fẹ́ rẹ́rìn, mi ò fẹ́ rẹ́rìn. I don't want to laugh. Ṣe rí ìpa tí wọ́n yọ sí ilẹ̀kùn àwọn Haúsá yẹn, àwọn Fúlàní jàre, sorry, pẹ̀lú kòbókò. Ẹ wo fídíò yẹn dáadáa, ẹ wo dáadáa. Wọ́n fi kòbókò, wọ́n fi nu àwọn tó tilẹ̀kùn yẹn, àwọn ṣẹ́tí àti sọ̀dá igi àti igi. Ta ló wà nílé tẹ torí ẹ̀ tilẹ̀kùn? Torí Tinubu lẹ ṣe tilẹ̀kùn báyìí. Ẹni táwọn Yorùbá tí wọ́n pọ́n lé nìyẹn o. Ẹni fìyà jẹ Yorùbá, tí Yorùbá dẹ̀ tún sì ṣe sáàkì o, sáàkì o, sáàkì tẹ̀lé lẹ́yìn. Ẹ wo báwọn Fúlàní bí wọ́n ṣe fi ṣẹ̀sín pẹ̀lú gbogbo bítíbitì owó tí Tinubu máa ń gbé lọ fún wọn, pẹ̀lú gbogbo àjọṣe tó wà láàrin wọn, pẹ̀lú gbogbo ẹ̀yà hù áhù èèyàn, pẹ̀lú gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n máa fi bàbá ṣẹ̀sín. Wọn ò máa mú ẹ̀sìn yẹn ní kékeré. Tẹ bá ń gbọ́ ẹ̀sìn olóró òbò, ọ̀rọ̀ burúkú dòwò tẹ̀rí. Wọ́n fẹ́ lè já Tinubu sí wòwò nínú fídíò tẹ́ ẹ̀ wò yẹn. Wọ́n fẹ́ lè já bàbá fún ara ẹ̀ sí ìwòwò. Ẹ wá wo àwọn tí wọ́n já ilẹ̀kùn wọlé pé torí ta lẹ ṣe tilẹ̀kùn, ẹ̀ mẹ́ni tó ń bọ̀ ni. Àwọn lẹ́rí tí wọ́n wé láwà ní wine colour, ṣé wine ní ká pé àbí orange colour tí wọ́n wé sórí yẹn. Àwọn tó já ilẹ̀kùn wọlé nìyẹn. Ẹ wo igi àti sójà tọlọ́pàá tó wà bẹ́ẹ̀, wọ́n jẹ igi. Ẹ wá wo bí gbogbo àwọn Fúlàní àtàwùsá tó wà nínú hall yẹn, ẹ wo bí gbogbo wọn ṣe dìde dúró nítorí èèyàn wọn kan ṣoṣo tó fẹ́ wọlé. Ẹ gbádùn mi, nítorí èèyàn wọn kan ṣoṣo tó fẹ́ wọlé, gbogbo wọn dìde dúró. Àwọn tó wé láwà ní orange yẹn, àwọn ni wọ́n lu àwọn èèyàn, àwọn tó tilẹ̀kùn, wọ́n lu mọ̀pó pẹ̀lú igi wípé torí ta lè ṣe tilẹ̀kùn, torí pé Tinubu wà nulẹ̀, ẹ wá tilẹ̀kùn, olórí títí wá dẹ̀ ń bọ̀ máa yé dèdè. Gbogbo àwọn tó wà ní hall yẹn dìde dúró. Tinubu wà níbẹ̀, gbogbo wọn jókòó, wọ́n ṣe fàájì ni. Gbogbo wọn jókòó, wọ́n ṣe fàájì ní. Tinubu wà nínú ilé. Kẹwọ ẹnu lẹ, kẹwọ ẹnu ọkọ. Àwa Yorùbá la máa ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Ohun tí ò tó pọ̀ á pọ̀. Wọ́n wá fi ìpàjà, wọ́n wá fi gba ògo lọ́wọ́ so many people. Yorùbá, ẹ wake up. Ṣé Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation kì í ṣe kémi lè benefit, kì í ṣe kí ọmọ Adéyẹmọ lè gbóúnjẹ sórí table fún family wọn, kì í ṣe kí bàbá Akíntóyè kí wọ́n tún lè pẹ́ láyé sí i, bí kò ṣe wípé kí gbogbo wa lè bọ́ nínú ìyà ni, kí generation to generation kó lè bọ́ nínú ìyà, because ìyà Nàìjíríà máa ma continue ni. Ṣé gbogbo yín tí wọ́n ti gbọ́? Bàbá Ọbásanjọ́ ọlọ́tọwọ́ bá another 25 amalgamation game ni bàbá yẹn fẹ́ gbà. Bàbá Ọbásanjọ́ wá gbogbo ọ̀nà bí wọ́n ṣe máa dá power padà fún àwọn family bàbá wọn tí í ṣe àwọn Yíbò. Ṣé ní 25 years amalgamation tí bàbá Tinubu ẹ bàbá Ọbásanjọ́ lọ tọwọ́ bọ̀, game ló fẹ́ fi play. Nísìnyí wọ́n kóra wọn jọ, wọ́n fẹ́ overthrow Tinubu. Tó bá overthrow Tinubu tán, bàbá Ọbásanjọ́ á gbé Peter Obi síbẹ̀.
Tó bá gbé Peter Obi síbẹ̀, 25 years lọ́lọ́ sáìnù. Tó bá débẹ̀ tán, wọ́n á adjust ẹ̀ síwájú sí i kí power lè padà. Bàbá Ọbásanjọ́ ń jẹ́wọ́ ọmọ ọkọ Yíbò. Kí ló dé tèmi àtẹ̀yìn náà tá jẹ́ ọmọ Yorùbá àtàtà, kí ló dé táwa náà lè jẹ́wọ́ ọmọ ọkọ láti fi gba ìran títí wa náà? Àwọn tí wọ́n lo power lé wa lórí, wọn ọ̀pọ̀ tó wà, wọn ọ̀pọ̀ tó wà. Mélòó ni wọ́n? Mélòó lára ẹbọra Òwu tó lòun ò ní jẹ́ káráyé kó rí mú mi ní? Mélòó lára ọmọ olódòdẹ tó lòun ò ní fàyè gba ìdílé ẹnìkankan láti gbórí mọ́, àfi ìdílé títí ẹnìkan? Mélòó lára wọn? Ìran Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ẹ jẹ́ káwa náà jẹ́wọ́ níwọ̀n bàgbà tí bàbá Ọbásanjọ́ lè máa jẹ́ wùwà ọmọ kan tó ń support àwọn Yíbò, tó ń jẹ́ kó yé wa pé ọmọ kan lòun, ọmọ Yíbò lòun. Ẹ jẹ́ káwa náà jẹ́wọ́ ọmọ kan, ọmọ Yorùbá tàtà, káwa náà gba ìran títí wa sílẹ̀. A pọ̀ jù wọ́n lọ nínú ara, a tún pọ̀ jù wọ́n lọ nínú ẹ̀mí. Gbogbo ohun tá a bá lè ṣe láti fi gba ìran wa, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká come together, ẹ jẹ́ ká jọ ṣe. Super mega rally ó ti dé. Ẹ má gbọ́ wọ́n ní wọ́n ní. Ẹ̀yin tẹ́ ẹ lè jáde, ẹ support àwọn tó máa jáde, ẹ sponsor wọn. Gbogbo nǹkan tẹ́ bá ní, mi ò ní kẹ́ dáwó fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ fẹ́ dáwó, ẹ mọ bí mo ṣe ń direct pé ẹ lọ pé lágbájá, ẹ lọ pé lágbájá. Àwọn tó wà nísàlẹ̀ nìyẹn. Àwọn ti wà nílé, àwọn ló mọ bó ṣe fẹ́ ṣe. Èmi tí mo wà Canada sí mi lè ní ẹ má máa dáwó fún mi, no, láyé. Ẹ lọ pè wọ́n ni, ẹ fún wọn lówó ni. Gbogbo ohun tẹ́ bá lè fi support wọn, ẹ support wọn, ẹ sponsor super mega rally. Ojú òní tì yín. Ẹ má jẹ́ ká ti àwọn èèyàn sí agbede méjì tọ́ka wá dẹ̀yìn. Ojú ogun là ń lọ, àlọ́ ṣeré. Yorùbá Nation, no going back. Ọṣẹ ìtúwọ́, ọṣẹ ìtúdè, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àṣeyọrí, ọṣẹ arọ́bí, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ àánú, ọṣẹ aṣínà, èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ ń làlàkàlà, ọ̀rọ̀ ìrọ̀rọ̀ ara yín kò tẹ̀ yé yín mọ́, ẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́, gbogbo ẹ̀ dí gágágá, ẹ rí àwọn sáì burúkú, ẹ rí àwọn ọwọ́ burúkú. Kò sí ohun tí Kristi kò lè ṣe. Pẹ̀lú àtìlẹ́yìn Jésù, ohun gbogbo ti di tí ń ṣe. Ẹ pè mí. Àwọn nǹkan tá a fi ètò àdúrà tá a fi gbé kalẹ̀ tó dẹ̀ ń jẹ́ bí dán confam gidi, confam, ó wà available lọ́dọ̀ Lady K. Spiritual items, all spiritual items. I have curse breaker, I have mercy soap, I have victory soap, I have back to sender soap, back to sender perf, back to sender oil. Gbogbo ẹ̀ ló wà. Protection oil, protection soap, protection perf, gbogbo ẹ̀ ló wà available. Àwọn Miss Paris wà tẹ́lẹ̀ máa fi ya omi sí mímọ́. Àwọn perf ńláńlá báyìí náà wà, ìtọ́ ti ṣiṣẹ́ sí, back to sender tó níṣẹ́ nínú ó wà, Holy Michael tó níṣẹ́ nínú ó wà, ọ̀nà ńlá tó ní iṣẹ́ nínú ó wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ẹ gbogbo nǹkan, ọ̀nà ń ṣú, ọ̀nà ń dín, gbogbo ẹ̀ ò lọ déédéé. Kò sí ohun tí Olúwa kò lè ṣe. Ọlọ́run ò kọ́ àjò, nítorí Bíbélì gan jẹ́ kó yé wa, ó ní búburú ní gbogbo ọjọ́, ká máa fàdúrà ra gbà padà. Àwọn ohun àdúrà tá lè fi ra ìgbà padà rè, tá lè fi ra ayé gbé, nítorí àrà gbé láyé. Àwọn ní lọ́lọ́kan òjọ̀kan, lónírúurú, lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Àgbélépọ̀tá ó wà, back to sender ó wà, ìtúwọ́ ó wà, aṣínà ó wà, arọ́bí ó wà, wẹ ègún wẹ èpè ó wà, bẹ́ẹ̀ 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 lọ. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, lóríṣiríṣi ó wà lọ́dọ̀ mi bíbáyìí. Àdúrà gbogbo wa ló máa gbà, ogun ayé wa ṣẹ́. Ẹ gbogbo ogun tí ó ń bá wa wọ̀dì mú ìjà yẹn, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n bojú wẹ̀yìn, wọ́n wá ogun Fáráwò tí ó ṣègbè sínú òkun pupa. Pẹ̀lú àtìlẹ́yìn ọba tó dá ayé àti ọ̀run, gbogbo ogun tó ń bá wa wọ̀dì mú ìjà yẹn, gbogbo ẹ̀ ló máa ṣẹ́ wọlẹ̀. A máa bojú wẹ̀yìn, àwọn onírógun ayé wa mọ́, ogun ayé wa ṣẹ́. Ẹ̀yin tẹ́ bá need anything, spiritual items, confirm one, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa máa gbà, àdúrà ò ní ṣe títí wa tì ní orúkọ Jésù. Oil náà wà, oil àánú wà, oil ìṣẹ́gun wà. Gbogbo àwọn oil tẹ̀wọ̀n kì í ṣe oil lásán, oil tó ní agbára tó jẹ́ pé àwọn èèyàn ń lò, wọ́n dẹ̀ ń fún mi ní testimony ayọ̀. Àwọn èèyàn ń lò, wọ́n dẹ̀ ń jẹ́rìí sí títóbi agbára ìyanu Ọlọ́run. Èmi gan lò, mo rí títóbi Ọlọ́run nínú ayé mi. Àbẹ ẹni tí ò rí mi kò rí kankan.
Ẹni tí ò rí mi kò rí iṣẹ́ Ọlọ́run, ẹni bá ti rí mi rí iṣẹ́ Ọlọ́run, abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run nínú ayé mi. Yes, so bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí èyí tẹ́ bá ti fẹ́. Bákan náà, oyin gidi, oyin wa ò pọ̀ mọ́. Èyí tẹ́ bá nídìí oyin gidi, oyin gidi ó wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So a ní àwọn nǹkan iṣẹ́ yẹn lóríṣiríṣi. Ó depend irú case tẹ́yìn bá ní, irú nǹkan tẹ́yìn bá ń face, irú battle tẹ́ bá ń là kọjá, òun ni máa fi mọ irú nǹkan tí ẹ máa lò. Tẹ́ bá ti pè mí, tẹ́ ti ṣàlàyé fún mi, àdúrà wa gbà ní agbára tí Ọlọ́run. Àní báwọn lálàákàlà mọ́, ogun ayé wa ṣẹ́ láṣẹ wọlé. Bákan náà, gbogbo ẹ̀yin mummy, daddy, tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ rí pa ti change bá tún ṣe tó ọjà wá ń sìn. Yes, ẹ wá bá mi raṣọ, ẹ wá raṣọ. Aṣọ wà, àwọn fine fine wears, aṣọ ọkùnrin, aṣọ obìnrin. Ah, gbogbo ẹ̀yin daddy mi lẹ́nu jọ́ mẹ́ta, ẹ surprise mi. Ojú òní tì yín o, ojú òní tì yín o, ojú òní tì yín, ojú òní tì yín o. Lady K, mo fẹ́ gbádá. Lady K, àwọn senator wears yẹn, ṣé mo lè rí? Mo nídìí méjì, mẹ́ta. Ah, ẹ ṣé gan, ẹ lágbára Ọlọ́run ní wà kìsà kẹyìn aṣọ. Gbogbo ẹ̀yin mummy mi náà, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Sọ ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ wá patronize mi. Ojú òní tì yín. Ẹ gbọ́ bóun yẹn ṣe sọ ni, ó ní bójú bá ń ti gbogbo ènìyàn, ojú ò gbọ́dọ̀ ti wá o. Ojú òní ti èmi àti yín ní agbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ ẹ tán notification mi. Ẹ̀yin tí bá fẹ́ ra pure gold, 18 karat gold, ẹ pè mí. Ẹ̀yin tí bá fẹ́ ra consume set, ó wà. Ẹ ní ordinary earring tẹ́lẹ̀ lọ lọ sí ọ́fíìsì, tẹ́lẹ̀ lọ lọ sí church, ó wà. Tẹ́lẹ̀ lọ lọ sí shop, ó wà. Ẹ ní the hand chain, ẹ ní the bangles, ẹ gbogbo ẹ gbogbo ẹ gbogbo wọn àmúṣẹ̀ṣọ́ obìnrin, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ire o.